Ẹ wá o, ẹ wá, ẹ wá gbóhùn agogo idẹ. Ẹ wá o, ẹ wá, ẹ wá gbóhùn agogo jẹ́. Kọ́gókọ́gó lóhùn agogo, kọ̀gẹ̀kọ̀gẹ̀ la máa ń gbóhùn ajá o. Aráyé ẹbọ, ẹbọ kẹ wá gbóhùn òrìṣà o, òrìṣà ìdíyẹ yìí. Ikú ike, ìgbẹ̀ngbẹ̀rẹ̀kẹ̀, alágogo òjé, àkọ́bí Olódùmarè.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ ńlé yìí o. Mo kí wa ní ìlọ́kùnrin, mo sì kí wa ní ìlóbìnrin. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n káàkiri gbogbo àgbáńlá ayé. Gbogbo ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire tó wà lókè òkun àti èyí tó wà ní ìgbèrí ọ̀sà. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan ká jọ jàǹfààní ìtumọ̀ àlá yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọnù látàrí àìmọ̀kan. Mo fẹ́ bá wa sọ ọ̀rọ̀ díẹ̀ ráńpẹ́ lórí ọ̀rọ̀ bàtà. Bàtà jẹ́ ohun àmúyangàn, ohun àmúṣefáàrí. Ó jẹ́ nǹkan ààbò fún ìrìnsẹ̀ ọmọ ẹ̀dá ènìyàn. Mo kí gbogbo ẹ̀yin ìyá o, gbogbo ẹ̀yin abiyamọ, mo kí yín. Abiyamọ ọkùnrin ń bẹ, abiyamọ lóbìnrin ó wà. Gbogbo ẹ̀yin ọ̀dájú lọ́kùnrin, gbogbo ẹ̀yin ọ̀dájú lóbìnrin, mo kẹ́yìn náà. Oníkálukú ni ó jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti pàdánù ògo rẹ̀ látara bàtà. Ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà náà ló sì ti pàdánù ògo rẹ̀ látara bàtà. Á sọ ewu tí ń bẹ lára bàtà. Á sì sọ ìtumọ̀ àlá tí ń bẹ lára bàtà. Ẹ máa bá mi ká lọ. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ máa bá mi bọ̀ wá.
Kì í ṣe alágbàbí níwájú Olúwa, ọ̀rọ̀ dídí di ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ̀hùn. Òrìṣà ńlá ọlọ́mọ òrìṣà rere o, dá mi lóhùn ọjọ́ ńlọ, òrìṣà ńlá ọ̀ṣẹ̀rẹ̀ igbó. Ẹ wá o, ẹ wá, ẹ wá gbóhùn agogo idẹ.
Bàtà, bàtà, bàtà. Mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ o, ń pé abiagbá o, ẹ̀yin abiyamọ olójú àánú. A kì í mọ̀ tí ẹ bá fẹ́ bá ọmọ wí, ẹ má jẹ́ ní ó bí yín débi pé ẹ fi mú bàtà ẹ máa fi lu ọmọ. Ìbáà jẹ́ bàtà tuntun, ìbáà jẹ́ bàtà tí wọ́n ti ń wọ̀, èèwọ̀ ni. Torí pé ìṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan ó léèwọ̀ tiẹ̀. Àwọn èèwọ̀ kan wá ń bẹ tó jẹ́ pé gbogbo ìṣẹ̀dá ló bá wí. Nínú rẹ̀ ní ká máa fi bàtà lu ẹ̀dá ènìyàn, kódà. Bákan náà nínú rẹ̀ náà ní ká mú ìgbálẹ̀ ọwọ̀ tá a fi ń gbálẹ̀, Ká fi lu ọmọ kò dáa. Ó di mélòó? Ṣé a mọ̀ pé ọwọ́ tá a fi ń gbálẹ̀ kò dáa ká máa fi gbá orí ibùsùn wa? Ẹ máa fa ogun sínú ayé ẹ̀dá ènìyàn. Bákan náà, ọ̀rẹ́ tí wọ́n fi jà lẹ́yìn egúngún, àìtọ́jú ẹ̀ sílé máa fi lu ọmọ o, ó léwu o. Ọ̀pọ̀ lọ bẹ́ẹ̀ jàrá láti máa fi lu ọmọ. Kódà ká yọgi nínú àrò ká máa fi lu ọmọ. Ó di mélòó? Ọmọ orogùn tá a fi ń ro ẹ̀kọ́, tá a fi ń ro àmàlà, kódà láti máa fi lu ẹ̀dá ènìyàn. Mo fẹ́ ka díẹ̀ fún wa ní sísẹ̀ǹtẹ̀lé. Ọ̀pọ̀ lọ bẹ́ẹ̀ o. Aṣọ tá à ń wọ̀, ṣòkòtò ní, aṣọ ìbora ní, ká máa fi lu ẹ̀dá ènìyàn kò dáa. Ewu ni nínú ìrìn àjò ayé ọmọ ẹ̀dá ènìyàn. Tí wọ́n bá fi bàtà lu ènìyàn, yìí máa fa òṣì wọnú ayé ẹni, yìí máa gbọn ògo ẹ̀dá, a máa gbọ̀n dànù. Kí ni wọ́n á wí? Àní ọkọ́gbọ́n. Ṣe rí ọgbọ́n ohun tó sọnù ni èèyàn máa ń wá kiri ni o. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n tọ́lọ̀ míì náà fi ju rẹ̀ sínú ìdè. Tí wọ́n bá wá jura wọn sínú ìdè tán, wọ́n á máa wá prayer point káàkiri.
Ẹ wá o, ẹ wá, ẹ wá gbóhùn agogo jẹ́. Kọ́ngókọ́ngó lóhùn agogo, kọ̀gẹ̀kọ̀gẹ̀ la máa ń gbóhùn àjà o. Aráyé ẹbọ, ẹbọ kẹwàá gbóhùn òrìṣà o, òrìṣà ìdíyẹ ni. Alábaláṣẹ, aláṣẹ òòjọ́. Agbélémọ̀ bí ogun òsùnwọ̀n. Àwọn àgàntàn ń kí ọ lóde ìrànjẹ́ wọn adélé tẹkuntẹkun ọmọ lára. Òrìṣà ńlá ọ̀ṣẹ̀rẹ̀ ìgò. Takọtabo ni ọ́, akọ ń gbénu abo, abo ń gbénu akọ. Ojú akọ méjì, ojú abo méjì. Bẹ́ẹ̀ wọn kì í ṣojú mẹ́rin, ojú kan ṣoṣo lòrìṣà fi ń wọ́ ọmọ rẹ̀ lókè ọ̀run. Òrìṣà ńlá ọ̀ṣẹ̀rẹ̀ ìgò.
Bàtà tí èèyàn bá sọ bàtà nù lójú oorun tí wàá ń wá kiri, èèyàn sọ bàtà nù lójú oorun ìwà ń wá kiri. Àkọ́kọ́ ká gbé láti bi ẹsẹ̀ bàtà kan. Ó lè díẹ̀. Pàápàá tó bá jẹ́ pé ẹsẹ̀ ọ̀tún ni, ẹ̀rí ẹni tó jẹ́ ẹni tó fọkàn tán, ẹ máa gbọ́ Yorùbá mi dáadáa, ẹni tó nífẹ̀ẹ́ sí ọ̀gbọ́, bóyá lọ́kùnrin ni àbí lóbìnrin ni, òun tọ̀hún èèyàn pàdánù rẹ̀, èèyàn pàdánù rẹ̀, èèyàn kún fàdúrà dáadáa ni tí a bá lárú àláyé. Tí ọkùnrin bá ń la, bóyá òun rí i pé ẹsẹ̀ òsì bàtà rẹ̀ lọ sọnù, wá ń wá kiri, a máa ṣokùnfà kí aya ẹni ọkọ ni tàbí kíkú ọjà ọ̀tá rẹ̀ gbà mọ́yàn lọ́wọ́. Àlá báyìí yìí máa jẹ́ kó oore ńlá kọ́ bọ́ mọ́yàn lọ́wọ́ ni. Àlá yìí, ẹ gbọ́ mi. Tó bá wá jẹ́ pé àgbàrá òjò ló gbé e lọ, ló gba bàtà mọ́yàn lẹ́sẹ̀, Ọlọ́run, gbogbo ọjọ́ ta ti gbogbo iṣẹ́ ta ti fàárọ̀ ọjọ́ wá sí, Ọlọ́run má jẹ́ á pàdánù rẹ̀. Oore gbáǹkọ́gbì kan bọ́mọ́yàn lọ́wọ́, ọ́ ṣàdúrà náà ni pé Ọlọ́run o, oore tí gbomijé lójú ẹnu tí tó bọ́ sọnù, Ọlọ́run má jẹ́ ó tọ́ sí mi.
Ó ṣàdúrà lórí ẹ̀ dáadáa. Téèyàn bá wá wọ bàtà oríṣi méjì lójú oorun tí ò papọ̀, pé ó wọ bàtà méjì lójú oorun kò papọ̀, tàbí kó jẹ́ pé bàtà tó wọ̀ àwọ̀ kan náà ló ní o, ṣùgbọ́n kì í ṣe sáìsì kan náà. Ẹ gbọ́ mo wí, ká jẹ́ pé irú ẹsẹ̀ ọ̀tún ó jẹ́ size 40, ẹsẹ̀ òsì ó jẹ́ size 30. Ẹ̀yẹ ìjẹun wí ní Faransé. Bó ní ṣe wí o, torí ń gbọ́ Faransé dáadáa. Bí ká sọ pé quarante, ká sọ pé quarante, ẹ jẹ́ ń wí ní Yorùbá tó yé mi. Ká sọ pé ẹsẹ̀ ọ̀tún ó jẹ́ 40, ẹsẹ̀ òsì ó jẹ́ 30, kéèyàn wọ̀. Àwọ̀ kan náà ló sì ní, ọ̀tọ̀ nítumọ̀ rẹ̀ o. Ká tó wá jẹ́ pé ẹsẹ̀ tó wọ̀ síra wọn, àwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní, ṣùgbọ́n kì í tún ṣe sáìsì kan náà, ọ̀tọ̀ tó nítumọ̀ rẹ̀ o. Ẹ̀yẹ máa bá mi ká lọ. Bóò la ṣe mọ̀ túmọ̀ rẹ̀?
Òrìṣà ńlá ọlọ́mọ òrìṣà rere o, bá mi wí tèmi f'Olúwa o. Kò ní pẹ́ tó ní jìnnà kí n bímọ kan jòjòló kí n do lóríire. Òrìṣà ńlá ọlọ́mọ òrìṣà rere o, bá mi lóhùn ọjọ́ náà, òrìṣà ńlá ọ̀ṣẹ̀rẹ̀ ìgbò.
Ẹ rí kéèyàn wá wọ bàtà tí èsì sáìsì kan náà, àwọ̀ rẹ̀ jọra wọn. Èèyàn sì wọ̀ méjì, àwọ̀ rẹ̀ ò jọra wọn. Sórí èyí táwọ̀ rẹ̀ jọra wọn, ìkéní kejì, sórí ìtumọ̀ tí ń mú wá, àgbèrè ni. Àgbèrè ni. Bóyá ọfẹ́ òun bì fúrẹ́ǹdì ẹni tí kìí ṣe lédè rẹ, tàbí tí ètí ẹ sọmọ ìlú rẹ, tàbí kó jẹ́ pé ẹni tẹ́ ẹ jọ gbédè ara yín òun ló ń bì fúrẹ́ǹdì, àláàkìlọ̀ ni. Ọ̀rẹ́ mi, ìwọ tó lálàyé, aláìkìlọ̀ ni o, lọ ṣọ́ra fún àgbèrè. Lọ ṣọ́ra fún àgbèrè tí fi ní ṣẹ̀sín, tí sì kó ìparun bánú ayé ẹni. Ọlọ́ fọwọ́ rẹ gbégbèkúgbè, tó bá fọwọ́ rẹ gbégbèkúgbè tiẹ̀ ní ọ̀dà o. Aláìkìlọ̀ ni. Nǹkan tó ń ṣe tó mọ̀ pé wọn ò gbọ́dọ̀ ka ọmọ bẹ́ẹ̀, yá tètè sá kúrò ńbẹ̀. Aláyìí ń kìlọ̀ fún ọ ni. Jáwọ́ níbi ohun tó ń ṣe tí ọ̀dà. Ọ̀gbọ́n, jáwọ́ torí kọ́ má bàa kàbùkù ayérayé. Òun làláyé ń wí fún ọ o. Yá tètè jáwọ́ kọ́ má bàa kàbùkù, kọ́ má bàa tẹ́. Ohun tí ṣẹ̀dá rẹ̀ ọ̀fẹ́, òun lọ́ọ́ ra wọlé tí ó mú ọ kàbùkù tó sì tẹ́, tọ́ta rẹ̀ ò ní bọ́m̀bẹ̀ láéláé, òun làláyé ń wí. Tó bá wá jẹ́ pé èèyàn bá ra bàtà tuntun, bàtà tuntun méjì, ó ra bàtà tuntun, inú rẹ̀ wá ń dùn. Ẹ́ tó Ọlọ́run Olódùmarè yóò kọ ẹ̀mí gígùn fún wa. Kò dáa kéèyàn máa ra bàtà tuntun lójú oorun, kò dáa rárá. Ọlọ́run ò ní í ṣe wá lẹ́lẹ́mìí kúkúrú, ẹlẹ́mìí gígùn lọ́lọ́run ó ṣe gbogbo wa. Tí wọ́n bá wá kó bàtà àlòkù fún yàn lójú oorun kọ́, kí ni ìtumọ̀ rẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ayé ò ní ta òsì fún yín ní.
Òṣì ni o. Ayé ò ní kó bàtà àlòkù fún gbogbo yín lójú oorun o. Tó bá ti ń lárò àláyè tílẹ̀ mọ́ wọnú àwẹ̀ lọ, àbí kó lọ ṣe sàárà. Tó o bá mọ sàárà tó ṣe, bàtà tí wọ́n gan lòkù tó jẹ́ bàtà rẹ, ṣàdúrà sí kọ́pọ̀ kọ́ wá sàmì sí bàtà yìí. Bó ló ti sàmì sí? Làá lọ́bẹ̀ láàrin, làkíní lọ́bẹ̀, làkejì lọ́bẹ̀, lọ́ọ́ dà sórí àkìtàn. Àlá tí í ṣẹlẹ̀ láyé o, àlá tí í ṣẹni. Ẹni tó fẹ́ ṣe jàǹbá yìí fún ọ yóò wá, yóò wá. Tó bá ti gbé jàǹbá yìí wá, ọkàn máa rẹ́rìn ní kété pé l'Elédùmarè yóò fi bí àṣírí yìí tó ti fẹ́ ṣẹlẹ̀, Elédùà yóò fi hàn ọ́. Ìgbà tó ti ta òfò rẹ̀ dànù, ọ̀dọ̀ ẹ̀ náà ni wọ́n padà sí. Yóò máa wá yà lẹ́nu pé àbí oògùn kan kàǹkà ló lò ní, àbí ẹnìkan ti sọ fún ọ tẹ́lẹ̀ ni. Ayé aláìgbé ọ̀nà tí àwọn ẹni bí fi gba ògo ẹni. Bẹ́ẹ̀ ni wọ́n á máa fi gba ògo ẹni. Ayé ò ní gbògo gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi agbára Èdùmàrè. Ọ̀rẹ́ mi, kìí ṣe pé kéèyàn jẹun lójú oorun nìkan láyé fi sọni sínú ìdààmú rárá o. Ọ̀nà pọ̀ o táyé fi gbògo ẹ̀dá o. Ṣe àbọ̀ pé bẹ́ẹ̀ lómi bá ti ní ìbálòpọ̀ lójú oorun àbí wọ́n ń jẹun lójú oorun, yóò wá ka yá òkè, yóò ní ha yẹ ayé òun o, ah, èyí tó burúkú jù bẹ́ẹ̀ lọ. Káyọ̀ kó bàtà àwọ̀kù fún yàn lójú oorun, ìṣòro téèyàn bọ́ mbẹ̀ dọ́jú ayé ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo etí tó bá gbé tó yìí, àní ayé ò ní bọ́ bàtà fún yín lójú oorun. Ayé ò ní bọ́ bàtà fún yín lójú oorun. Àlá tí ò dáa ni. Tó bá dọjọ́ mi, àá máa tẹ̀síwájú lórí bàtà. Part one lélẹ́yìí o. Mo fẹ́ kí ẹ farabalẹ̀ gbọ́rọ̀ mi yìí. A kì í bá a mọ̀, ẹ lè darapọ̀ mọ́ wa ní WhatsApp group. Gbogbo WhatsApp group ta ní ọjọ́ 21, 21. Life Spiritual Solution 10, Olómi Tútù Ọba Ìràwọ̀ ọjọ́ 11. Ẹ wá gbọ́ o. Ṣùgbọ́n extra group kan wà tó jẹ́ pé Home Spiritual Solution lòún jẹ́. Eléyìí ò sí fún general, privacy ló wà fún. Ìwọ tó fẹ́ máa béèrè ìtumọ̀ àlá rẹ̀, tá a sì máa sọ síbẹ̀ yékéyéké lẹ́sẹ̀kẹsẹ̀ ńbẹ̀. Àwọn eléyìí wà fún. Owó ló fi wọ bí ìyẹn tó o bá fẹ́, ọ máa sanwó síbẹ̀ lóṣooṣù ni. A rẹ́gísítà ẹ̀ síbẹ̀, ọ máa sanwó oṣooṣù ní o, tagbára rẹ bá ka. Ṣùgbọ́n tó bá jẹ́ pé general group 21 yẹn lọ fẹ́ wọ̀, àyè wà. Ṣùgbọ́n o, ó lófin o. Ẹ má sẹ́ndì sticker síbẹ̀ o. Ẹ má sẹ́ndì fídíò tí ò wúlò síbẹ̀ o. Ìwọ tó bá fẹ́ sẹ́ndì fídíò, kọ́kọ́ pe admin tó wà nínú group yẹn pé ẹ jọ̀ọ́ ẹ wo fídíò yìí, ṣe ẹ gbà mí láàyè kí n sẹ́ndì ẹ̀. Ṣùgbọ́n tó bá wọ̀ pé ìwọ ló ní fóònù ẹ̀, wọ́n ló sì fowó ra dátà tọkàn sẹ́ndì ẹ̀, àti wá àti fídíò rẹ lọ́wọ́ kan ni wọ́n yọ ń jù síta. Torí pé wọ́n ní ìlú tí ò sófin ẹ̀sìn ò sí mbẹ̀. Ẹ gbọ́ mi. Tọ́wọ́ bá sì ṣe birthday, ò gbọ́dọ̀ lójú fọ́tò ẹ̀yọ̀ kan lọ pé ẹ ṣàdúrà fún mi. Ẹ gbọ́, má pè mí pé mo lálàá kan o, sì má fi mẹ́sẹ̀gì lẹ̀ pé mo lálàá kan, ẹ bá ń tún ìní dán lóhùn o. WhatsApp group tó wà fún títú àlá, Home Spiritual Solution ọwà, owó lọ́ọ́ sanwó bẹ̀. Ǹjọ́ gbọ́ báyìí, ẹgbọ́n mo wí dáadáa o, àdára fún wa. Àwọn ètò wà ńlẹ̀ fún wa fún àǹfààní gbogbo àwọn tá a ṣe kalẹ̀.
Èmi ni ọṣẹ àtúndè ní, ọṣẹ ìyónú ní, ìtọ́jú ara ní, ẹni wọ́n fẹ́ gbà tọ́jú ara, bóyá lórí ọ̀rọ̀ spiritual attack ni, àbí lórí ọ̀rọ̀ iṣẹ́ ni, àwọn kò wojú ọkọ látọjọ́ tó ti pẹ́. Àìmọye tó láti fi kalẹ̀ fún ọmọ èdè ènìyàn, ẹ máa lọ ṣe, yóò sì wúlò fún wa lágbára Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ẹ bá ṣe ń bẹ̀ yóò tu ààyò kù, ẹ máa lọ ṣe, ọwọ́ ayé ò ní tẹ̀ wá. Àdúrà ẹnu yín làwọn fẹ́, ẹ sá máa ṣàdúrà fún wa. Ẹ wá fẹ́ bẹ̀rẹ̀ nípa ìrìn àjò yín, Ọlọ́run lọ́ba tó mọ kọ̀kọ̀ àti gbangba, òye ló fi hàn àwọn ẹ̀dá ènìyàn. Ẹ kàn sí wa, ọ̀sánwó ọ̀sánwó. Tẹ́ ẹ bá bẹ̀ wá ń ṣẹ́ tó bá jókè òkun, tá a bá parí iṣẹ́ yín, owó tá a fi gbé fún DHL, ẹ̀yin lẹ́sàn-án. Tó bá jẹ́ pé torí bí orílẹ̀-èdè ṣe dà nísìnyí, tọ́ ẹ bá fẹ́ ká bá yín gbéṣẹ́ yín fún DHL, DHL ó gbé wá bá yín. Kánò lẹ́ ń gbé ni, Mẹ̀dúgùrì lẹ́ ń gbé ni, Port Harcourt lẹ́ ń gbé ni, àwọn tá a ti gbé fún tó jẹ́ pé interstate wọ́n lè jẹ́rìí sí iṣẹ́ yín, wọ́n gbé wá bá yín lẹ́nu DHL, ẹ̀ ń sanwó rẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ àwọn DHL, ọ̀rọ̀ tó mú sẹ́ńgì lọ́wọ́ díẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀tún ní DHL ọ̀fọ̀kànbalẹ̀ tó kẹ́ sọ pé kálọ̀bà yín gbé fún onímọ́tò lọ, torí wàhálà tá a máa ṣe lórí ọ̀rọ̀ àwọn onímọ́tò ọ̀pọ̀. Iṣẹ́ yìí wọ́n máa rí mọ́ra wọn lọ́wọ́ ká, ṣùgbọ́n DHL ọwọ́ kan ó gbé wá bá yín nílé tọ́ èèyàn bá kálukú mbẹ̀ ni. Ẹni bá sì lẹ́bí rẹ̀ tí ó wàá bá gbà bá àláìfí ó sì jẹ́ nìyẹn. Á dára fún wa o. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí general WhatsApp group? Bó sì jẹ́ pé ti privacy náà ni nọ́mbà tẹ lè fi join síbẹ̀. Ẹ mọ̀ pé mo ti là á fún wa pé kì í ṣọ̀fẹ́ o. Home spiritual solution ó yàtọ̀ sí life spiritual solution. Tọ́ ẹ̀jẹ̀ fi nọ́mbà alẹ́ +2348032983298. Ẹni tó bá fẹ́ wọ home spiritual solution tí mo ní èèyàn máa fi béèrè àlá òun nìyẹn, owó lọ́ọ́ sanwó bẹ̀. Ó sì lè lo nọ́mbà yìí náà ká fi sẹ́ndì líǹkì sí ọ. Àì sẹ́ndì líǹkì sí yẹn níbi tí home spiritual solution, ṣùgbọ́n ti life spiritual solution, àìmọye èèyàn lè sẹ́ndì líǹkì sí, torí pé iye èèyàn tó bá wà nínú home spiritual solution, mo fẹ́ mọ iye wọn. Á dára fún wa. Ọyẹ tún nọ́mbà gbà lẹ́ẹ̀kan sí +2348032983298, +2348133155111, +2348133155111. Ẹgbàá kan sí +2348089038658, +2348089038658. Ó tún kù kan, +2348186869899, +2348186869899. Tẹ́ bá pé gbogbo àwọn nọ́mbà yìí tí ò lọ, ẹ pè mí lórí nọ́mbà àtàkọ́kọ́ 3298 3298 yẹn. Ẹ jẹ́ fún yín ní nọ́mbà Benin, nọ́mbà orílẹ̀-èdè Benin, +22954651928, +22954651928. Ẹgbàá kejì, +22954651929, +22954651929. Gbogbo nọ́mbà yìí ẹ bá ní YouTube. Adára fún wa o, yẹ́yẹ́ wa o, kò ní yẹ̀ lẹ́ o. Ẹ dákun, ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa o, tiwa ò ní ṣòro sí o. Mi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ọjọ́ rí Facebook ni ẹ search fún mi, ẹ rí Lukman Àyàndáre tàbí bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ire o, ire kàbìtì.